To go 1,000 miles for you. Don't be so blind to see beyond the physical. The clouds floating by, the sky so clear and blue. Planets in their orbit, the moon and the sun.
Hey, handsome. Good morning.
This is true love. People say
Hey, sunshine. Morning.
How was your night? Kò tiẹ̀ ní kò sọ fún mi. I can see that you slept very well.
Yeah. There's no a better way to wake a man than this. Ó ti wá jí mi sílẹ̀ báyìí. Ó wá kú okun tí màá fi dìde.
Ìwọ má worry. Okay, baby. You will get up. Nítorí pé pírí lológún jí, a kì í bọ́kùnrin ẹ̀yẹ lórí tẹ̀.
That's it.
Get up, baby.
That's it. Today is Thursday. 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 Monday, study. Tuesday, game. Wednesday, Waste Day. Thursday, delivery day. Catch ya.
Yeah, good day, ma.
Oh, thank you so much.
Yes, ma. Packaging, you know.
Oh, ah.
All right.
Okay, you can leave. Thank you.
Ẹ ṣé gan, ma. Yes.
Hello, madam. Bísí, kí ló dé tó fi like owó tó tó báyìí? Jọ, ṣé nǹkan tí èmi àti ẹ jọ sọ ló ṣe?
Oh no, you're giving it to me now.
Yes, I told you to send four items. Ó dẹ̀ send mẹ́ta.
No, you're giving
Ó dẹ̀ sọ pé ó like owó. Láti bo sí bo. Come on, wo. So ìgbà wo ló máa send ẹyọ kan tó kù sí mi?
Oh. Oh.
Ọ̀la. Are you sure? Mi tún ní máa gbọ́ story kan lọ́la. Alright, no problem. O ṣe ń gbà yẹn. Alright. No problem. Mo ti gbọ́. O ṣé. Bye. Alright, dear. Bye. This girl, she never seems to amaze me. She never ceases to amaze me, oh.
Please don't go, please don't go, please don't go. I'm coming.
Never seems to amaze me.
I'm coming.
Báwo ni?
Ẹ kú ìjókòó.
Thank you.
Ẹ ṣé.
But the shop pé o fẹ́ bread.
Yes, I'm fine. I'm fine with the tea.
Just the tea.
Yeah.
You'd have taken coffee instead now.
This is okay. I love this. Oh, tí sugar ò pọ̀ jù ṣá.
Ṣó pọ̀ ni?
A little.
Sorry about that.
Ah ah.
Kò sí nǹkan kan, sir.
O sọ pé kò sí nǹkan kan.
The woman dey okay, sir. Mo kàn ń wo ẹ̀yin àti mummy náà ni bẹ́ẹ̀ ṣe ń ṣe love love. Wọ́n wá ń gbàdúrà ní ọkàn mi pé ah, kébí náà ti rí èèyàn ọkùnrin bíi tiyín báyìí kí a mọ̀ sí love love.
No, ní sùúrù síbí. O fẹ́ ru ọkùnrin bíi tọkọ mi.
Kì í sí àwọn o.
Àmọ́ ọkùnrin tó nice.
Tó close sí ọkọ mi.
Tó nice bí daddy.
Má worry, ọ̀rọ̀ ẹ ti yé mi. Move. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ lè máa lọ.
Daddy bẹ́ẹ̀ ṣe, mummy bẹ́ẹ̀ ṣe ṣe move fún ẹ wá ṣe bí mánu kan tẹ́ máa sọ̀rọ̀ lọ fíìmù pé ṣé torí kiri kan lẹ ṣe passive ọ̀yá move.
Oh God, this guy is so funny.
Ẹ̀yẹ sáyé.
Sídìí ò ní pa mí.
Níbo ló ti rí lọ?
Babe.
Yep.
My Coke.
My Fanta.
Don't you think it's high time for a vacation?
Vacation?
Of course, ó ti pẹ́ tá ti jọ lọ.
Says who?
Me.
But dúró, kí ló máa ń fi ọpọlọ ẹ rò náà? I've always known you to be a beauty with brain, but kí ló ń fi ọpọlọ ẹ ṣe lẹ́jọ́ mẹ́ta yìí? You're just doing nonsense. Oh, mo, you know how busy I am. Mo mọ project tó wà wájú mi. You're talking about vacation now.
Babe.
Yes?
So when am I supposed to talk about it?
The right time. This is not the right time.
So when is the right time? Moreover, I'm your wife. Stop talking to me like that.
Babe, don't change my mood.
Mine has changed.
Babe. Babe, babe. Okay, I've heard you, babe.
Kò fọ́ ní lọ́jọ́ tá à ń sọ yẹn o.
Ọmọ.
In fact, mo la inú sí. Ah, ẹlẹ́kẹ̀rú dé.
Ẹ̀yin ò tẹ́ ẹ̀ kanlẹ̀kùn kẹ́ tó wọlé rárá. Ẹ kàn wọlé lẹ́ẹ̀kan náà. Hello. Hello.
Ẹ gbà mí kékeré lómi. Kanlẹ̀kùn, káwa kanlẹ̀kùn. And besides, èèyàn tó bá fẹ́ kán kanlẹ̀kùn lé ẹ̀, òun náà máa tilẹ̀kùn. Ṣé o tilẹ̀kùn? Máa wò ẹ́.
So, how far?
Ibo ló fi fóònù ẹ sí tá à ń pè ẹ́ tí ò gbé kọ́?
Oh, ǹjẹ́ mo pẹ́ ń pè mí? Ṣé pè mí ni?
A pè é, yẹ fóònù ẹ wò náà.
Ṣàpè ẹbí ti báwo? Bọ̀bọ̀, ṣé o mọ iye miss call tí mo filẹ̀ sórí fóònù ẹ? Lórí pé a dúró síta dẹ̀ expect wípé kó wá sílẹ̀kùn kó tó nípa wọlé. Ó dẹ̀ ń béèrè pé ṣàpè ẹ.
Can you imagine? I'm so sorry. Mo mọ̀ rárá mo ṣe rí nsìn ni.
Dúnà di kí ló ń fi inú ẹ̀ rò?
Ẹ wo, nǹkan tí mò ń forí mi rò lẹ́nu ijọ́ mẹ́ta yìí ó lágbára gan. But I'll be fine.
Anyway, ó tiẹ̀ máa fine ni because as it is right now, sórí òkè ìṣòro ẹ, èní right now and right here ló máa di pẹ̀tẹ́lẹ̀. At least kò tiẹ̀ stop láti máa tẹ̀lé ìyàwó níyàwó kiri. Wo bí báyìí, on my left is Funky. Tó bá wọ̀ dáadáa, wà á rí pé fine. And on my right is Ẹwàtómi. Yeah, ọmọ tó fresh bí fresh yìí o. Yeah.
Okay.
Ẹwàtómi, that's the.
I think I like him.
Really?
Yeah. He's cute.
Yeah.
Tó bá lè gbà mí láyè kí n fìfẹ́ bá ẹ lò. Nítorí pé kí ni tífẹ́ bá wà, owó á dé.
Owó á dé.
Àlàáfíà náà á dẹ̀ tẹ̀lé.
Yeah.
Ṣùgbọ́n
Mo like ọmọ yìí, mo like ọmọ yìí.
Sorry guys, what's going on? I'm trying to connect.
What is going on bíi ti báwo? Listen, we are here to help you. Ah ah, kí ló ṣe é náà? Ó need láti focus, ó need láti concentrate. Obìnrin pọ̀ níta náà, and besides wo, àwọn méjì ló wà níbí báyìí. Tó o bá ṣáà tiẹ̀ like ẹ medium size. Size kólóbó lélẹ̀, wàá ṣáà like ẹ, àbí?
Bọ̀bọ̀ ilé kò dẹ̀ ṣe pé bóyá o ṣẹ̀ fẹ́ máa máa wá nǹkan tó sọnù Wọ́n níbi tí ò bá ti sílẹ̀, ibẹ̀ náà máa ti ń jiyàn jàkadì o.
káàkiri. Oh, stress.
Àwọn ilé ìyá kó wọn wá fún ẹni o, today's bread fresh. Ṣó yí ẹ?
Ah.
Hello, Adeoyo King. My name is Funky Bamidele. Ìfẹ́ la fi ń gbáyé, ìfẹ́ dẹ̀ la fi ń lògbà. Torí bẹ́ẹ̀ ni mo ṣe wà níbí báyìí láti wá tọ́nà ìfẹ́ tí ò ní kú sínú ayé yín.
Òun á tanná ìfẹ́ yẹn.
What a sweet girl. Eh?
Okay, so guys, I think I understand now. But I'm sorry. Àtọ̀tún, àtòsì. Kò Sí tó jẹ́ ẹni tí mò ń wá nínú wọn. Ẹni tí mo fẹ́ ni mo fẹ́. Ohun tó wù mí ló wù mí. I'm sorry. I feel so embarrassed right now. For real. I feel so embarrassed.
D.
You feel so embarrassed?
Yes.
You feel embarrassed?
Yes.
Ah!
I don't understand. Kí ni nǹkan náà? Ní kí ni?
I'm sorry.
Oṣì.
Sorry. I'm so sorry.
Babe, sorry. Babe, we're sorry.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
I don't like you both. Go and tell both.
Ah! Go. But excuse me, D, jọ̀ọ́, we are your friends. Tó bá ní nǹkan tó feel wípé ó yẹ ká mọ̀ nínú ọ̀rọ̀, because ọ̀rọ̀ yìí kò lójú, kò jójú lásán mọ́ lójú mi. What is going on?
There's nothing going on with me. I'm 100% fine. Nítorí jọ́ mi ẹjọ́ nǹkan tẹ́ ṣe yẹn má ṣe mọ́. I don't like it.
Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi.
Bọ̀bọ̀ play, ìyá náà ló máa fi jẹ.
Ó ti bẹ̀rẹ̀ ẹlẹ́nu.
Ẹ èwo lẹ́lẹ́nu, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń ná ẹ ni?
Òun sọ pé ìyá ni máa fi jẹ. Èyí tá a play last time, ṣé kò ní nǹkan tá a gbá?
Ẹ kí la gbá? A gbá 2-2.
Ẹ ṣé Ṣé 2-2 kọ́ la gbá ni?
Ṣé o nà mí ni? Ó dẹ̀ jẹ́ 3-2. Ta ló wá win?
Bọ́bọ́ yìí.
Kí ni kí ló ṣe ẹ́?
Ṣé àwọn ọmọ tó ṣe?
Amnesia kí ni? O gbọ́ dí òde sọ̀rọ̀ náà.
O ṣáà bẹ́ẹ̀ jọ yẹn dì. Dì kí la play?
Bọ̀bọ̀ òde sọ̀rọ̀ náà. Ẹlẹ́dẹ̀ ń parọ́ à máa wẹ̀ ṣá. D D D.
Come here.
Wá. Bọ̀bọ́ yóò dẹ̀ sọ̀rọ̀ náà.
Ṣé bọ́ wà mẹ́ẹ̀ lọ́jọ́ yẹn? D.
D.
Sọ̀rọ̀ náà. Kí ló ṣe bọ̀bọ̀ yìí?
Ṣo gbádùn?
Kí ló ṣe ẹ́? Kí ni ìtumọ̀ yẹn?
Ta ló paná?
Ọ̀pá náà tòótọ́ mi ṣọ́ọ̀bù ìwà òkè. Kí ló ṣe ẹ́?
And àti ọ̀rọ̀ NEPA náà. Please, let's go home, please.
Kí ló ṣe ẹ́ ń sìn?
We need to go home.
Ìgbà wo la ṣì dé? A ṣẹ̀ṣẹ̀ dé bíbá yìí náà, ọ̀dẹ̀ tí ní ká máa lọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ fi background yìí mọ́.
Don't know, all of a sudden.
Let's go!
Why the change?
Let's go!
Kí ló ṣẹlẹ̀?
Fi sílẹ̀, fi sílẹ̀.
Why the sudden change of D? Ah, dododo, kí ló ṣe náà? D.
Ṣé wọ́n máa waste ní ẹgbàá mi kẹ́ ẹ? D.
Ta ni wọ́n rò tèmi fún? Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi. Ta ni wọ́n rò tèmi fún? Pé bó ṣe ń ṣe mí kọ́ ní ṣe ń ṣe. Mo ní ta ni wọ́n rò tèmi fún? Ohun tí mo rí kò rí rárá. Ọ̀rọ̀ yìí máa le o, ọ̀rọ̀ yìí máa ga o. How I wish you could be mine forever. How I wish you could be mine forever. Kó kọ́lé fún mi nínú ọkàn rẹ. Káwá jọ máa gbé nínú ibẹ̀ lọ. Torí pé nínú ibẹ̀ láyọ̀ wà, ibẹ̀ nìtura ń gbé. Ibẹ̀ ló wù mí kí n ti lo ọjọ́ ayé mi títí. Ibẹ̀ ló.
Ìyá ọkọ mi.
Ìyàwó mi.
Àǹtí Dami, ó ga ò, ojú yín lélẹ̀. Láti ọjọ́ yìí, ẹ kàn dẹ̀ dà wá nù. Ẹ ti rò pé kẹ wálé, kẹ wá kí wa, ẹ kàn ẹ jọjú wa ní Naija.
Wo, ṣé ajé ló sọmọ nù bí òkú ẹ̀wọ̀n, mo miss yín.
Babe, mo ti ń lọ ibi iṣẹ́ o.
Ẹ̀gbọ́n mi. Ẹ sà.
Baby.
Ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, kí ló tẹ̀ wò mí bẹ́ẹ̀, ṣé yóò miss mi ni?
The last time tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ni mo sọ fún ẹ? Mo ní tó bá wá Nàìjíríà, o ò gbọ́dọ̀ délé mi. Kí ló ń ṣe mí báyìí?
Ẹ̀gbọ́n mi.
What are you doing here? Tí mi ò lè bá àbúrò mi sọ̀rọ̀, àbúrò mi lọ sí Cairo, ó lọ ṣaṣẹ́wó.
Aṣẹ́wó ní Cairo.
Ẹ̀gbọ́n mi.
Ó fẹ́ bà orúkọ ìdílé wa jẹ́, orúkọ tí mò ń build.
Ẹ stop now.
What are you saying? Ó ní kí stop. Ẹ̀gbọ́n tó lè gbọ́rọ̀ sí lẹ́nu.
Ẹ calm down now. Kí lẹ mean by pé mo lọ sí Cairo, mo lọ ṣaṣẹ́wó? Mo lọ ṣiṣẹ́ bẹ̀ ni.
Wọ́n lọ ṣiṣẹ́ mbẹ̀, ọ̀rẹ́ ìtẹ̀jọ́ travel. Kó tó fi Nàìjíríà lẹ, iṣẹ́ wo ló ṣe? Aṣẹ́wó kọ́ ni.
But you don't have to judge me with our case now.
My dear.
My own is different.
My dear, show me your friend and I'll tell you who you are.
Babe, babe, I think this is too much.
What is too much?
Yeah, what you saying to your sister?
Kí má lè bá àbúrò mi sọ̀rọ̀.
Eh, but nǹkan tó ń sọ ó ti pọ̀ jù.
Kí ló pọ̀? Kí ló pọ̀? Sí, tí bá lọ, tí bá dé, mi ò gbọ́dọ̀ bá mi. If I meet you here, wàá gbóòórùn ara ẹ̀.
Ah, babe.
Wàá gbóòórùn. Hey, just leave me alone. Wàá gbóòórùn ara ẹ̀. Nonsense.
Ẹ gbà mí.
Babe! Ṣé mi ò lè bá ẹ sọ̀rọ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
Eré ni àbótọ́. But kí ni gbogbo eléyìí? I don't understand. Are you serious? Bọ̀dá mi.
Mi ò respect you anything. No, nonsense.
Babe, come back now. Are you not the one I'm talking to? Ṣé mi ò lè bá ẹ sọ̀rọ̀ mọ́ ni?
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, àbúrò tèmi.
Ẹ àbúrò ẹ̀ náà ni, ṣebí wọ́n ní àgbà máa ń gbà ni.
Ó kì í wá gbà fún kó má disrespect mi nínú ilé mi.
Yes now. Calm down.
Ẹ̀dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Ẹ̀dẹ̀ gbàgbára lẹ̀. Ókè tó ní mo wá sínú ilé yín sílẹ̀ ṣe embarrass me. Lẹ́ pariwo lé mi lórí. Ẹni mo lọ ṣaṣẹ́wó ń Cairo, mo ní mi ò lọ ṣaṣẹ́wó ń Cairo, mo lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni. And he says I'm an adult. Àgbàlagbà ni mí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló tẹ́ pariwo lé mi lórí tẹ́ embarrass me?
Ìyá ọkọ mi, ẹ̀yin náà ẹ calm down. Ṣé bẹ́ẹ̀ ṣe bá ẹ̀gbọ́n yín náà sọ̀rọ̀ yóò nice now.
Sórí nǹkan tó fà. Sórí nǹkan tó fà.
Ẹ calm down.
Mo bí àbúrò mi ṣe bá mi sọ̀rọ̀.
Àgbà ló máa ń gbà.
Nínú ilé mi.
Àgbà ló máa ń gbà now. Calm down now.
Ẹ jẹ́ kí n lọ gbé báàgì mi torí mi mọ̀ kọ́ tẹ́ ní tẹ́ ń pọ́nlé.
Sórí nǹkan tó fà. You're very stupid.
Ẹ kò tí tó gbogbo level yẹn.
You're very stupid.
Please calm down.
You're very stupid.
Babe, babe, hey, it's okay. Babe, ṣé mi ò lè bá ẹ sọ̀rọ̀ ni? Ṣé mi ò lè bá ẹ sọ̀rọ̀ ni? Calm down, babe. Babe, are you okay? Stop, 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 stop it! Stop! Stop it! Stop it! Who are you? Babe, are you okay? Are you okay? Are you fine? Why you stop it? Why?
I noticed he's trying to hurt you.
And so? Ṣé bọ́kọ mi ni tó bá fẹ́ hurt mi, kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? Stop it!
Hey, stop! Stop that man! Stop that man!
Arádùpẹ̀!
Get that man! Get that man! Get her!
Babe, it's okay, it's okay. Let's go to the... Dìde, dìde, dìde.
Leave me alone! Leave me alone!
Mi ò understand why tó ṣe ń padà sẹ́yìn. I've told you, mi ò mọ bọ̀bọ́ yìí rí. I don't know him from anywhere.
O ò mọ̀ rí. Èmi àti ẹ ní argument lọ́wọ́. Ó wọlé wá, ó múrin, ó là mọ́ mi lórí. Tó bá dé kójú báyìí lọ́kọ́, ó lè wọ́n bẹ̀ tó sọ pé òun wọlé, ó wá defend ẹ. Ṣé èèyàn tí o mọ̀ ní máa dédé wọ compound á wá save ẹ? Pé èmi ọkọ ẹ, mo fẹ́ hurt ẹ. Tó bá dé kójú báyìí lọ́kọ́, I don't understand.
Babe, I'm equally confused. Èmi náà mọ reason tí bọ̀bọ́ yẹn ṣe ṣe irú nǹkan tó ṣe yẹn. You were there when I was asking him pé who are you? Ta ni? I don't know him. Okay, ìwọ náà máa imagine ibo ni mo ti fẹ́ mọ irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Èmi náà mọ reason tó ṣe ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. You were there when I was asking him, who are you? Who are you? I can't know him now.
Well, kò sí wàhálà, àwọn ọlọ́pàá ti wà lórí ẹ̀. Very soon wọ́n máa mú. Táwọn pé CCTV gbé, wọ́n máa mú. No problem.
That's better o. Nǹkan tèmi gan fẹ́ nìyẹn. Kó wá ṣàlàyé nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́.
Bẹ́ẹ̀ ni o, àbí bí wọ́n ṣe ń pín tan ajá tó fi ń kan lè mọ́mù. Honestly, mi ò blame Uncle Majid o, because it's very hard to believe pé o mú bọ̀bọ́ yìí rí, o ò mọ̀ rí, ẹ ríra rí, ẹ jọ dúró sọ̀rọ̀ rẹ̀. Báwo ló ṣe máa kọ̀ wá from nowhere tó dẹ̀ máa yí ìtọ́kọ ẹ lórí báyẹn just because you guys are arguing? Àbí bọ̀bọ́ ìjà wèrè ni?
Honestly, babe, I was trying to understand the whole thing, but it happened so fast.
Kò sí wàhálà, owó máa tó bà ó. Ṣáà sọ pé ó dààmú tó bá rí, àbí?
Bẹ́ẹ̀ ni, mo dá mọ̀ because ó dúró síwájú mi for like 30 seconds, so I was able to see his face and then the CCTV captured his face. Picture ẹ̀ ti wà lọ́wọ́ ọlọ́pàá ńsìn.
Good. Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ̀wọ̀n ni o.
Ó máa wá jọ sọ tẹ́ ṣe jọ dúró, tẹ́ ṣe jọ ń sọ̀rọ̀. Ah, ah. Báwo ni wọ́n ṣe máa ń ṣerú nǹkan báyẹn?
Ọ̀rẹ́ mi, ò ní believe mi pé mi ò rí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn rí láyé mi.
Tó bá yẹ pé abroad ló ti ṣe ni, tí kò kí ṣe country tá a wà yìí, wọ́n máa hang ẹ̀ ni.
I'm ready to go 1,000 miles for you.
Don't be so blind to see beyond the physical.
I like this one.
I really love it.
Yes. Oh, this is not bad.
Babe.
Bóyá ká lọ fún ilé. I don't.
That guy.
Hi.
Ṣé òun rí nǹkan tí mò ń rí ṣá?
Kí ni?
This guy. Mo notice bó ti ń tẹ̀lé wa káàkiri tipẹ́ o. Ìgbà tá a lọ sí mọ̀lẹ́ kan mo rí. A tún wá sí ibà pé ká wá jí o, ó tún tẹ̀lé wa wá sí ibà yìí. I hope this is not the guy you're talking about.
The guy? I don't.
Can I come?
He's the one.
He's the one?
He's the one.
You know what? You know what? Just calm down. Call your husband. Sọ pé kán pe ọlọ́pàá kán máa bọ̀. Bó jẹ́ ká bùsọ̀ kán fi máa dé ni. Don't worry. I am ready for this. Just call your husband.
Okay.
Call your husband.
Can I come? Can I come?
Don't look at him again. Just call your husband.
Can I come?
Just call him. Don't.
Yeah, mo àpẹẹlẹ. He was properly tortured. Àdí pẹ̀lú ẹ̀gbọ́n. But still, ó insist pé kò séyàn tó rán òun. Yes. Ó náà mọ̀ rí, ó náà tiẹ̀ mọ̀ yín rí at all. Mm-hmm. No, ẹ need it. Ẹ ní láti máa explain too much now. Yeah. Ṣé rí bó ṣe wà yẹn náà gan-an, I mean, ó ti learn lesson of his life. Àti because a dí pẹ̀lú ẹ̀ gan. He has learned a lot of lesson here. He said he thought you were trying to abuse your wife physically. No, now. Ẹ ní láti máa explain too much. Ẹ hold any explanation. Yeah, we've created a boundary between this guy and your wife. Kò lè ever, kò lè rí ní gbèrègbè ibi tí ìyàwó yín bá wà. And ibi tí bá wà tí ìyàwó yín bá wà, it has to be like 1,005 feet away from you and your wife. And that's the closest it can get. Ẹ má worry, fọkàn balẹ̀ ṣe gbọ́. Màá tún máa reach out sí yín later. Thank you, sir. Okay.
Arákùnrin, jẹ́jẹ́ ni mo dúró kì í jẹ̀bi ẹjọ́. Jẹ́jẹ́ ni mò ń lọ kì í jẹ̀bi ìjà. Bí èèyàn ò bá rìn ní bèbè rọ́ wọn lè pamọ́. For the very last time, kí ni reason tó fi larin mọ́ ọkọ lọ́kọ lórí?
Kọ́kọ́rọ́ ìfẹ́ mi níbo ló wà o? Ara mi wà wà ní olólùfẹ́ fífẹ́ bí ayé padà o.
Jídé, ṣé òun rí kan tí mo rí ṣá?
Ó dà pé ó ń yé mi bọ̀.
I think these guys.
Èmi ò rí bóyá ká release máa yẹ kó máa bá tiẹ̀ lọ.
I will be so happy.
Okay, it's fine.
Ta ni wọ́n rò tèmi fún? Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi. Ta ni wọ́n rò tèmi fún?
Tiwi, I love you.
Pé bó ṣe ń ṣe mí kọ́ ní ṣe ń ṣe.
Olúwa Tiwi, I need you, I want you.
Ta ni wọ́n rò?
You are my wife. You are my everything. I can't do without you. Ìwọ ni ìfẹ́ ayé mi, ìwọ lẹni bí ọkàn mi, kò sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. Kò sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi torí a kì í gbà kàtà lọ́wọ́ akitì. Ẹnìkan kì í gbà lé bàbá ọmọ lọ́wọ́ mi. Oh, all this because of you. All this because of you.
This place is not bad.
I love the atmosphere. It's so demure.
Well, you can say that again. Ọkọ mi mà ló kọ́kọ́ gbé mi wá síbí báyìí.
Really?
Yes, I didn't think it would turn out to be this nice because mi ò sure pé ṣó lè mọ nice place bíi ti irú bí báyìí. Èèyàn tó jẹ́ wípé mo máa ń force ẹ̀ láti jáde ni. Anyway, I had fun and it was amazing.
Wow. That's so nice. Ó ṣáà gbọ́ látọ̀dọ̀ bọ̀bọ̀ demon yẹn mọ́.
Demon lorúkọ ẹ̀, kì í ṣe demon.
Kí ni ìyàtọ̀? See, that guy is a demon. Ṣé o rí bó ṣe act lọ́jọ́ yẹn ni? That guy is so creepy and weird.
Honestly, I can tell you for a fact that demon is my phobia.
I know, right?
Yes. He scares me in a way. I don't understand, but I'm just so grateful that látìgbà tí ọwọ́ ìyà ti tẹ̀ lára, òun gan ò tún jẹ́ gbèsè rẹ̀ kọjá mọ́ṣáláṣí.
Good.
So now I have my peace of mind. I am happy. I can go anywhere I want to go to and freely without someone stalking me. Ah, jeez.
So creepy.
Anyway, kí ló fẹ́ jẹ? See, let me tell you, they really have delicious meals here. Just name whatever you want and you'll be surprised.
Ṣóníyàn?
Of course, for níyàn. Name another one. Ẹ̀fọ́ rírò gan wà.
Really?
Yes.
Àmàlà on spot ńkọ́? Let me think about it. What happened? Tiwi? Tiwi? Tiwi, are you okay?
Babe.
Yeah?
I'm always pretty good. Are you doing all right?
I am not talking to you.
Tiwi?
Okay.
Tiwi, are you fine? Babe.
Babe. He's here.
Who is here?
That guy is here.
Who is... Jesus! Tiwi, get up. Let's leave this place. Get up, get up, get up. Oh yeah, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Oh yeah, let's go. Ṣebí I told you that this guy is a demon. Let's go.
Mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n èdè mi kò yé ọ. Mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n èdè tí mo sọ kò yé ẹ o. Bó ti ń ṣe mí
Oh, oh.
kọ́ ní ṣe ẹ́.
Who is this guy? Àbí kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? This guy scares me. He scares the hell out of me.
Ah.
Ah. Ah. Sarah, àbí ṣé ọkọ ọ̀run ni?
Ah, ah, Tiwi, ọkọ ọ̀run báwo? Ọkọ ọ̀run lójú ayé, kò possible now. Ah.
Ẹ̀rín, kí ló wá fẹ́ kí n sọ?
Ah. Ah. Tiwi, I have an idea o. Tó bá tẹ́ ẹ lọ́rùn.
Ah, wo, just say.
I think you should see this guy. Probably you should talk to him. Hey, no.
Sarah, ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Yes. Of course I know what I'm saying. Tiwi, ó mọ̀ pé mi ò lè rí nǹkan tí kò dáa kí ni kò ṣe. This guy, bóyá ó ní nǹkan kan tó fẹ́ sọ fún ẹ. Àbí ẹ ti jọ ríra rí, ẹ ti jọ ní exchange of dialogue rí. Àbí probably is even your relative tó o mọ̀ tẹ́lẹ̀. So I just feel you should just see this guy, talk to him and ask him whatever he wants to say to you. Tó fi ń stalk ẹ káàkiri. Or what do you think?
Are you sure this is a good idea?
Of course, Tiwi. Ó mọ̀ kí mi ò lè rí ibi tí kò dá kí ni kò wọbẹ̀ náà. Bọ́bọ́ yóò lè ṣe nǹkan kan fún ẹ o. And again, let me tell you, ó lè máa bẹ̀rù àti súnmọ́ ẹ.
Lè jẹ́ pé torí pé ó ń bẹ̀rù àti súnmọ́ ẹ ló jẹ́ kó máa ṣe báyẹn káàkiri. You don't know.
But how are you sure he cannot hurt me? Bó ṣe ń ṣe bí ẹni tó ti ya wèrè yẹn, it's somehow now.
He can do nothing. Ṣé wọ́n sì kọ́ tó sọ fún ní station? More reason why you should go and talk to him. So that all this can stop.
Okay, fine. Mo ti gbọ́ ẹ.
You just have to talk to him. Ká mọ nǹkan tó ń ṣe tó fi ń tẹ̀lé ẹ káàkiri.
Okay.
Hmm? Don't worry, I'm here for you every time. Anytime, any day, I'm here for you.
Thank you for sharing me.
You're welcome. Pẹ̀lẹ́. But the guy looks very, very scary and creepy.
Oh my goodness. I wasn't even expecting that.
Sorry.
Don't be so blind to see beyond the physical. The clouds floating by, the sky so clear and blue. Planets in their orbit, the moon and the sun. Such a perfect harmony. This is true love. People say love is blind, but I disagree.
Hello.
I say infatuation is blind, 'cause love is all seeing.
I actually invited you here for us to have a conversation. So tell me, who are you? Excuse you. Tanya?
My name is Demon Keshinro. I'm your husband and you are my wife. Ìwọ ni ìfẹ́ mi. Ìwọ lòjìjí mi. Ìwọ lẹni bí ọkàn mi. Ìwọ lòwúrọ̀ mi. Ìwọ lọ̀sán mi. Ìwọ ni ọjọ́ alẹ́ mi. You are my everything. I mean everything.
Now I see you're crazy.
Yes, you're right. I'm crazy in love with you.
I need you to tell me who the hell are you, or I'm just going to pick up my things and walk away.
Please don't go. Please. All I want is your love. All I want is you. Because you are my wife. Like I said, I'm not here to harm you, but to show you how much I love you. I can't concentrate without you. I love you. I love you so much. God is my weakness.
Who are you for the very last time?
I'm your husband for the very last time, and you are my wife for the very last time.
Now I know that you are sick and you need rehab. But before then,
The only help I need is for you to come and marry me and leave that guy.
okay, so now get this into your thick skull. Níwọ̀n ìgbà tí ọkọ mi bá ṣì wà nílé ayé, adé orí mi, olówó orí mi, ìfẹ́ ayé mi, you cannot smell me. Do I make myself clear? I belong to just one man. You cannot have me. Okay? Do I make myself clear?
No, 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 no. All I want is you. All I want is you. Please.
I'm done here.
Please don't go. Please don't go. Please, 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 please.
You are crazy and you need rehab.
You did not make yourself clear at all.
You did not make yourself clear at all.
I'm out of here. You're crazy.
Yes, I am.
You need rehab.
No, I need you.
Mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n èdè mi kò yé ọ. Mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n èdè tí mo sọ kò yé ẹ o. Bó ti ń ṣe mí kọ́ ní ṣe ẹ́, ṣùgbọ́n ohun tó wù ní nípọ̀ lọ́rọ̀ ẹni. You no dey see my love o. Yeah. You no dey see my struggle o. All I've been through just for you to be mine. Mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n èdè mi kò yé ọ.
Níwọ̀n ìgbà tí ọkọ mi bá ṣì wà nílé ayé,
Mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n èdè tí mo sọ kò yé ẹ o.
you cannot smell me.
Bó ti ń ṣe mí kọ́ ní ṣe ẹ́, ṣùgbọ́n ohun tó wù ní nípọ̀ lọ́rọ̀ ẹni.
Ẹ̀ẹ́n, ó sọ bẹ́ẹ̀.
Bó ṣe sọ nìyẹn o.
You no dey see my love o.
Ó introduce ara ẹ̀ as ọkọ mi.
Eh?
Ò ní believe pé ọkàn kan ni mo fi jókòó tì í.
You no dey see my struggle o.
But it got to a point I was so pissed.
All I've been through just for you to be mine.
Ìgbà yẹn ni mo ṣẹ̀ wá realize pé ó ní àrùn ọpọlọ. That guy needs to be locked up somewhere. Anyway, èmi jẹ́ kó yé wípé ọjọ́kíjọ́ tí èmi àti ẹ̀ bá fi ojú kanra, ọjọ́kíjọ́ tó bá tẹ̀lé mi kiri, ẹ̀wọ̀n ló máa kú sí.
Good. Well deserved. Ah, ah. Abiru kí nìyẹn? Bó ṣé kò kí ṣe nǹkan tí mò ń rò ṣá?
Kí ọ̀rọ̀?
I think that guy is obsessed with you.
Obsessed. Obsessed. I think that's the word. Obsessed.
Yeah.
He's obsessed with me. But why me? I am married. Mo ti ní adé orí. Mo ti lólúwa. Why me? Why is he obsessed with me?
Babe, you are beautiful. Probably because of your skin color or because of your stature.
I'm sure he can get a lot of women with the stature, the skin color, whatever he wants. But why me?
But he's obsessed. There's nothing you can do about that.
There has to be something.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń wá ṣẹ́ ọwọ́ rẹ̀ o. Ọlọ́run 1960. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń wá ṣẹ́ ọwọ́ rẹ̀ o. Ọlọ́run 1960. Ọlọ́run o, Ọlọ́run o, tí wí ní òun ò lè fẹ́ mi níwọ̀nba àgbà tí ọkọ ń bá ṣe wà láyé. Ọlọ́run jọ̀ọ́ pa Mọ̀jídì. Ẹ pa Mọ̀jídì Ọlọ́run. Bí Olúwa ti wí, ó ní tí Mọ̀jídì ò bá kú tó bá ṣe wà láyé pé òun ò lè fẹ́ mi. Ọlọ́run ẹ pa Mọ̀jídì, mo fẹ́ fẹ́ ti wí. Mo fẹ́ fẹ́ ti wí, Ọlọ́run ẹ bá mi pa Mọ̀jídì. Ọlọ́run ẹ gbẹ̀mí ẹ. Ọlọ́run ẹ gbẹ̀mí Mọ̀jídì. Ọlọ́run ẹ pa. Ọlọ́run ẹ gbẹ̀mí ẹ. Ṣé báyìí lọ́ba tẹ́ lẹ̀mí ẹ̀yin lọ́ba tẹ́ ní gbogbogbò. Kí ti wí lè fẹ́ mi. Ọlọ́run ẹ jọ̀ọ́. Ọlọ́run ibo lójú wíwọ̀ ẹ gbẹ̀mí Mọ̀jídì oníláwẹ̀ mi di kẹta. Ọlọ́run oníláwẹ̀ mi di mẹ́ta, ẹ gbẹ̀mí Mọ̀jídì. Ọlọ́run ẹ pa Mọ̀jídì. Ọlọ́run ẹ pa Mọ̀jídì. Ọlọ́run ẹ pa Mọ̀jídì kí tiwí lè rí mi fẹ́ Ọlọ́run. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń wá aṣẹ́ ọwọ́ rẹ o. Ọlọ́run 1960. Ọlọ́run ẹ bá mi pa Mọ̀jídì, mo fẹ́ fẹ́ tiwí. Ẹ pa Mọ̀jídì kí n lè rí tiwí fẹ́. Ọlọ́run ẹ pa Mọ̀jídì. Ọlọ́run bàbá lọ́lá. Ọlọ́run ẹ bá mi pa Mọ̀jídì. Ọlọ́run ẹ pa Mọ̀jídì. Ẹ pa Mọ̀jídì kí tiwí lè rí mi fẹ́. Ọlọ́run ẹ bá mi pa Mọ̀jídì. Ọlọ́run ẹ pa Mọ̀jídì fún mi. Ọlọ́run 1960. Ọlọ́run 1960.
Ọ̀bọ̀ ìdá dì.
Ọ̀rẹ́. Dì.
Alpha guys.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo wà.
Kí ló lọ?
Really sí.
Ṣé bó ṣe ń jáde lélẹ̀?
Oh, mo ti wáyé pé asọ́pà ń jáde lónìí.
Kí ló ṣe ẹ́? Irú question wo ló ń béèrè yìí? Ó mọ ipá ń jáde náà, mo dey expect kó ti dress ká tó dé.
Àbí?
I'm sorry, mi ní lè tẹ̀lé yín lọ́mọ. Mi really strong dáadáa.
Ah, ò ń gbàwẹ̀. Àwẹ̀ funfun àbí bíríbírí?
Àti bíríbírí àti funfun gbogbo ẹni mò ń gbà pọ̀ tó rọ́ ní nǹkan tí mo ń tọrọ lọ́wọ́ Ọlọ́run tí mo dẹ̀ gbàdúrà kọ́ Ọlọ́run ṣe fún mi.
Ẹ dúró di kò fẹ́ yé mi o. Ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Àbí?
Ó dẹ̀ lójú nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin wa tá à ní sọ fún wa.
Tá à ní jọ mọ̀.
Jọ nítorí tọlọ́run, yàtọ̀ sí èyí tá a ti mọ̀, ṣó tún ní nǹkan míì tó ń ṣe ẹ́ tá a mọ̀ ni? Because I don't understand.
Guys, I try láti máa understand.
Eh? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yàtọ̀ sí tibí tá a ti mọ̀? Tó bá jẹ́ èyí tá a ti mọ̀ tẹ́lẹ̀, lójú tèmi, eléyìí tún peléke sí ni o.
Peléke sí ni náà.
I'm fine, I'm alright. Àwẹ̀ ni mò ń gbà, mi ò pààyàn.
Bọ̀bọ̀ yìí ò fine o. See, wo ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí o kò ń ṣojú lásán mọ́. I mean, it's getting out of hands. Ó ti ń sú mi.
Ìṣòrí gbogbo eléyìí, ọ̀pọ̀rọ̀ ò kágbọ́n. Now let me ask you, what are you trying to insinuate?
Ẹ tilẹ̀kùn mi lẹ́yìn tẹ́ bá ti ń lọ.
O tẹ̀lé wa jáde mọ́.
Yes.
So àjọ jáde mọ́ báyìí.
Yes.
D.
Bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa ń dúpẹ́ bàbá.
Mo dìbò jẹ́ ká máa lọ.
Lórí ayé mi o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa ń dúpẹ́ bàbá.
Ìyá mi, ẹ kú jókòó ìyá mi. Ìyá mi, mò ń kí ẹ dáhùn. Ìyá mi, mò ń kí ẹ dá mi lóhùn.
Sidi, what do you want? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo kí yín náà ní tẹ̀ dáhùn.
So what do you want, please?
Ẹ mẹ́mi mọ́ lálàá kan. Àlá mi sì máa ń ṣẹ o. Wọ́n rò pé kí n fàlà ń tó yín létí.
Sidi, will you get the hell out of my sight? Ṣé o ò lọ́pọlọ tó rò? O kì í wo mood kó tó kàn lánú gbàgà pé o fẹ́ báyàn sọ̀rọ̀ ni.
Ah, the man no get the mood. Ẹ̀mí ẹgbẹ́ ìwà mood kan ìyá mi, má bínú. Ẹ̀rọ àlá tí mo fẹ́ rọ̀ torí dáàdì náà ni. Ẹ má bínú, the man no dey mood. Ẹ bá sì jẹ́ mi sọ torí dáàdì ni ẹ dẹ́ my bad.
Ó bá ti dúró. Idiot. Joseph Alala ni mọ̀ọ́kọ́ tó ń lá kiri.
Mami, mami.
Ah, Sidi, tí mo bá fi lè dìde kúrò níbi tí mo wà.
My bed.
Today is Sunday. TV goes to church. Her husband stays at home. Today is the day.
Pẹ̀lẹ́. Ẹ ṣáà rántí àwa náà ládùúrà o.
Babe, ọjọ́ wo gan-an nìwọ náà fẹ́ tẹ̀lé wa lọ sí church?
Babe, you know the nature of my job. Mo máa ń ṣe from Monday to Saturday. Sunday tí ẹ kì í fi sinmi kí tún máa lọ church. Wo máa lọ church lọ gbàdúrà, èmi máa wà nílé, máa gbàdúrà. Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Is that what you're supposed to say?
Ah.
Tó yẹ kó promise pé o kí má worry o, one day ó máa tẹ̀lé wa lọ sí church.
Okay.
Ṣùgbọ́n Ọlọ́run la fẹ́ lọ sìn.
Okay, don't worry. One day I'll follow you, okay?
Promise.
Yeah, I promise you.
All right, baby.
All right, I love you.
Love you too.
Take care of yourself, okay? Ah, kí ló ń ṣe ọmọdé?
Inú ẹ̀ dùn ni. Let's go.
All right. Take care of yourself, okay?
Okay, baby. Yeah.
Ah. Yes. Yeah, back to business. Ta ni ẹ? Láti. Wait, you again?
Yes, me again. Leave my wife for me. She belongs to me.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Wait, are you a psychiatric patient? Ṣé o yá wèrè rí ni?
She's my love. She's my life.
Who gave you the audacity to come into this house? After something one ẹgbẹ́ o gbọ́dọ̀ dé ibẹ̀ mọ́ kò tẹ̀lé ìtọ́ni family mi.
I can't do without her.
Now get out. Get out before I do something stupid here. I say get out before I do something.
Leave my wife for me.
Get out before I do something nasty. Get out and.
Ta ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ ní pàtó tó fi dárúkọ báyìí sí mi lágbàdá? Kí ni mo ṣe fún wọn?
It's okay now, Tiwi. Má fẹ́ kún ṣe rẹ̀ léṣe.
Okay. Madam, I know it's not really easy. I'm sorry. Accept my condolence. Fún àwọn tó ṣiṣẹ́ láburú yẹn, ọwọ́ máa tẹ̀ wọ́n. And that's a promise. Okay? So my advice, èmi kàn rò náà ni pé bóyá ẹ máa fi ìlú lẹ̀ for now. Tá máa fi máa continue investigation wa, just for your own safety.
No, never. I'm not going anywhere. Àwọn tó pa mí lọ́kọ yẹn kó máa bọ̀ kó wá pa èmi náà. At least màá mọ̀ pé mo ti kú. Kí ló bá ọkọ mi? Kí ló bá olólùfẹ́ mi níbi tó wà? Mo ti gbọ́, mo ti gbọ́.
Sorry, sorry, madam. Ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ ṣáà take it, take care. So it's okay, madam. Again, then you can always reach out to us. Okay? Thank you so much.
Mo ti gbọ́.
Èyí tó pa gbogbo ìgbàlú, ẹ̀jọ́ pàgàrà gbogbo ní kóso. Táwọn kẹrin who my voice, who my voice. Mo sọ fún mọ̀dámú, mo ní mo lálàá, ẹ jẹ́ ń rálàá ìtorí dáàdì, ẹ jẹ́ ń rọ, wọ́n ní mo rọ.
You no allow the man woman to get the dream. Wọ́n yẹ so. Ah! Ah! Who kill my boss? Who kill my boss? Dáàbò ọ̀gá mi. Dáàbò ọ̀gá mi o. Ah!
Ta ni wọ́n rò tèmi fún? Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi. Ta ni wọ́n rò tèmi fún?
My baby, why are you crying?
Pé bó ṣe kọ́ ní ṣe ń ṣe.
What happened to you?
My heart is so broken. Majid is dead.
You know what? There is nothing to worry about. You have me. You know I can't stand seeing you crying. Hmm? Mo wà pẹ̀lú ẹ̀mí ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan. Because you're my love. You're my life. Everything will be fine.
Are you sure?
Yes.
Promise me. Promise me that you will never leave me.
Never. I will never leave you because you are my life. You are my everything.
Thank you.
My sunshine.
Ta ni wọ́n rò tèmi fún? Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi. Ta ni wọ́n rò tèmi fún? Pé bó ṣe ń ṣe mí kọ́ ní ṣe ń ṣe. Mo ní ta ni wọ́n rò tèmi fún? Ohun tí mo rí kò rí rárá. Ọ̀rọ̀ yìí máa le o, ọ̀rọ̀ yìí máa ga o. How I wish you could be mine forever. How I wish you could be mine forever. Kó kọ́lé fún mi nínú ọkàn rẹ. Ká wá jọ máa gbé nínú ibẹ̀ lọ. Torí pé nínú ibẹ̀ láyọ̀ wà, ibẹ̀ ni ìtura ń gbé. Ibẹ̀ ló wù mí kí n ti lo ọjọ́ ayé mi títí. Ibẹ̀ ló wù mí kí n ti lo ọjọ́ ayé mi títí. Kó kọ́lé fún mi nínú ọkàn rẹ. Ká wá jọ máa gbé
Hello. Hello.
Hello.
Ṣé wàá pa?
Ẹ káàsán.
Ẹ kú ijọ́ mẹ́ta.
Ṣé wàá pa?
Báwo ni gbogbo nǹkan?
Ah, bọ̀dá Kàbírù kọ́ rè.
Ah, no, èmi kì í ṣe Kàbírù.
Ah, ẹ má bínú o.
D lórúkọ mi.
D. Ṣé ò sí? Ní ìmọ̀ yín rí.
Ẹ relax. Ọjọ́ kan nínú mojú kí.
Ah ah, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ kó ládùúgbò yìí ni?
Ah, no, not really. Not really. Yeah.
Ǹta wá ní.
Ah, mo fẹ́ rí ẹ fún nǹkan kan ni.
Rí mi fún kí ni? Ẹ wọ́n wulẹ̀ sọ nǹkan kan bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ má sọ nǹkan kan. Ẹ bá lè po sí mọ́tò yín àbí? Ẹ bá lè po sí mọ́tò yín àbí tí ẹ mú yín ti sọnù kí n fún yín lówó. Àwọn fọ́bàtì ti káàsì á ní yín. Ó gbọ́ owó fàbẹ́sàn. Ọmọ ọ̀gá ò ẹ tún ṣe fi mọ́tò tọrọ owó. Ọ̀dà àbí àwọn olówó tá fún yín o.
Relax. Ẹ relax, ìyá mi. Kò ṣe pé mo fẹ́ tọrọ owó. As a matter of fact, èmi tó máa fún ẹ lówó ni.
Gbọ́mọgbọ́mọ ni àṣírí yín ti tú. Ńgbà wo lẹ wọnú ẹ́sẹ̀sì wà iná?
Mi kì í ṣe gbọmọgbọmọ, èèyàn dáadáa ni mí. Ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ ni mo jẹ́.
Ọ̀gá mi wo? Sẹ́mi ọ̀gá mi ni?
Ọ̀gá ẹ̀ ti wí. Bọ́lúwa ti wí, ọ̀rẹ́ mi dáadáa ni. Ọ̀rẹ́ àti kékeré gan ni.
Ààyè wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ wọn ni ẹ lọ bá wọn nulẹ̀.
That is it. Mo fẹ́ wọlé torí mo ní surprise fún. Ó dẹ̀ ní bí mo fẹ́ ká bẹ̀rẹ̀ surprise yẹn. Bẹ́ẹ̀ni. Kọ́kọ́ gbáwó ìdánilná kọ́ ló mọ̀.
Ń fẹ́ o, mi ò gbowó lọ́wọ́ kólúwa rẹ̀ gbowó tán nìsín kí n dejò, mi ò fẹ́ o.
Ọlọ́run ò ní jẹ́. Ìyá mi, mo ní rẹ̀ lábúrò.
A nìyá yín, táyìn lè ẹ̀mí mo bí yín ni.
Sísítà mi, mo ní rẹ̀ lábúrò.
Ní iṣẹ́ àbúrò yín, iṣẹ́ ẹ̀gbọ́n yín.
Ọ̀rẹ́ mi.
Mo ní irú ẹ̀ lábúrò, so mi lè gbàdúrà ká burú ṣe ẹ́. Right? So mo ní surprise tí n fẹ́ ṣe fún mo dẹ̀ fẹ́ kí mi àti ẹjọ́ plan ẹ̀. Ó máa enjoy mi dáadáa. Gba owó ìdání kókò lè mọ̀. Original ni.
Lówó. Irú ẹ̀pù wo lẹ wá fẹ́?
Okay, fine. So ibi tí mo fẹ́ ká ti bẹ̀rẹ̀ lélẹ̀. Mo fẹ́ ra àwọn undies fún bá a ṣe máa ń ṣe fúnra wa nìyẹn láti school. So mo kàn need tó bá lè bá mi get pant ẹ̀. Màá lè fi mọ.
Ẹ fẹ́ fi pátá ọ̀gá mi ra bẹ́ǹsì. Ẹ gbowó yín.
Ọlọ́run kò lè tó yẹn.
Ẹ gbowó yín ṣe mo ti mọ̀ ní ẹ̀pà ìṣe bọ́dá Kabiru.
Sister mi.
Bọ́dá Kabiru.
Mi ò ń ṣe Kabiru, D lórúkọ mi.
Bọ́dá dídìdì dídòdì ẹ gba owó yín.
Kò lè tó gbogbo yẹn. Mo kì í ṣe ẹni tó lè ṣàbúrò. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ àti kékeré ni. Mo máa like kó ṣe dáadáa sí mi because tó bá padà introduce mi sí ẹ, ò ní like ẹ o. Báwo ló ṣe máa rí tó bá wá rí pé o ti rude sí ọ̀rẹ́ ọ̀gá ẹ?
Àwọn tó sì ní ẹ rí ìrùn sọ.
So pant ẹ ni mo fẹ́ kó bá mi get. Ó máa enjoy mi dáadáa o. Àwọn owó ṣùpọ̀ tí mo máa fún ẹ.
Ṣé ẹ fẹ́ mú owó àbẹ fún gbogbo rẹ̀?
Wọ́n ló ní gbogbo ẹ̀.
Ṣé pátá nìkan lẹ fẹ́? Ẹ fẹ́ bra mọ́?
Tó bá lè bá mi get bra náà mo mind.
Àyà mọ̀dàmú ga o. Ẹ lè mọ sáìsì wọn àfi tí mo bá mú fún yín.
Nǹkan tí mo ń ro gangan nìyẹn.
Ó ti dà.
So bá mi get pant yẹn àti bra.
Ẹ mọ tẹ̀sẹ̀ fẹ́ mi.
Yeah.
Ẹ gbọ́kọ̀ yín kẹ́ lọ síwájú báwọn.
Okay.
Torí wọ́n ti rán mi sẹ́tẹ̀lẹ̀ ní àmọ́ yín tún wọlé padà ní ìsìn.
Okay.
Ẹ lọ wájú mẹ́ o. Kẹ́ dúró mẹ́.
Kí n lọ dúró dè. All right.
Ẹ ń rí yín.
All right. Thank you so much.
Ó ti yé yín báyìí.
Thank you so much. Ó ṣé gan.
Bọ̀dá Kabiru.
Yeah.
Bọ̀dá Kébì. Mò ń bọ̀ ṣẹ́ gbọ́.
Tiwi.
Bínú bá ṣe ṣí bí ìgbà.
Hello, Sarah.
Ìwọ ìbámọ̀rù ìfẹ́ tí mo ní.
Mi ò tí jẹun. Mo ní kí CD hold on since you said you're almost here now.
Bọ́kàn ẹni bá ṣe ṣí, kò bá mọ ohun tí ń gbénú ọkàn mi.
Yes, a ní àwọn nǹkan díẹ̀ nílé. You can just get fries.
Ọpẹ́ mi títí ọpẹ́ ṣe bí òjò ló rọ̀.
Okay. All right. Ó ṣé ọ̀rẹ́ mi. See you.
Yeah. Òjò pa mí má ṣe pẹ̀mí tí mo fẹ́.
Sorry ma, my bad.
Òjò á pàgì lápá kan dápá kan sí.
CD, Sarah is almost here. So, ó máa kó fries wá, wàá gbà lọ́wọ́ ẹ̀, wàá bá a tó, wàá dúró tì ní kitchen, wàá assist ẹ̀ pẹ̀lú everything tó bá need.
Òjò pàgì lápá kan dápá kan sí.
Ọ̀dà.
Òjò dákun pa mí má ṣe pẹ̀ni tí mo fẹ́.
But before then, lọ kó àwọn nǹkan tá a need síta tó bá máa need kó arrange ẹ̀ fún.
Ìfẹ́ mi.
Ṣó ti gbọ́?
Ọ̀dà, mo fẹ́ sáré sọ ilẹ̀ síta.
Okay. All right. Má pẹ́.
Yes.
Ìfẹ́ ló ń ṣe mí. Ìfẹ́ ló ń ṣe mí èmi. Ìfẹ́ ni, ìfẹ́ ló ń ṣe mí o. Ìfẹ́ nìjì tí ń jà ní láìro tó lè gbé ni lọ. Ìfẹ́ ló ń ṣe
Sídìí báwo ni?
Ẹ ǹlẹ́, ibẹ̀ mo wà.
Ṣé pa?
Ṣé wọn ò tí ì dé náà ni?
Okay, fine, mo make plans mi lọ́wọ́ ni, so àwọn tó máa wá ṣe panara yẹn, wọ́n ti fẹ́ débi bọ̀ ṣe mo pé gbogbo nǹkan plans ni. Mo pé surprise ni, so mi lè fẹ́ kó jẹ́ nǹkan tó máa fura rárá, you understand gẹ́gẹ́ báyìí ṣe.
Ẹ wo, mi ní parọ́ fún yín. Ṣé rí ní tẹ́ fẹ́ ṣe fún ọ̀gá mi gan-an, ó rí bákan bákan. Ṣé wọ́n máa ń surprise ẹ tí ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni?
Ìdí yẹn gangan nìyẹn. Nítorí pé ọkọ iṣẹ́ ẹ̀kú gangan la ṣe ń láti surprise ẹ láti lè múnú ẹ̀ dùn.
You know.
Ah ah.
Ó máa lè jẹ́ kó rẹ́rìn. Ó mọ̀ pé tí èèyàn bá ń ronú, ìrònú máa ń pààyàn lára.
Òótọ́ ni o. Bẹ́ẹ̀ ni máa ń pààyàn sẹ́yìn.
Yeah.
Èmi gan-an ìfẹ́ kínú ọ̀gá mi máa bàjẹ́. Mo fẹ́ kínú wọn máa dùn.
Lójoojúmọ́.
Ẹ ṣe fún wọn.
Ó yá gbà.
Ah!
Àjẹmọ́nú ẹ̀ lélẹ̀.
Ẹ tún mú èmi náà dùn.
Fọkàn rẹ̀ balẹ̀. Owó tí mo ṣe máa fún ẹ, ó pọ̀ jù báyìí lọ.
Ah! Kò yẹ kí n gbowó lọ́wọ́ ẹ nígbà tó ṣe pé fẹ́ múnú ọ̀gá mi dùn ni.
Ìwọ máa wọ̀rí, inú tiẹ̀ náà wá gbọ́dọ̀ dùn.
Ah!
Tá a bá fẹ́ kí inú ọ̀gá ẹ dùn, inú ìwọ náà gbọ́dọ̀ dùn. Ìyàn ni ìwọ náà, ìyàn ńlá ni ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣòye ẹ.
Ìfẹ́ gbowó yìí lọ́wọ́ yín o, ẹ̀yin lẹ́yìn fún mi o, ìfẹ́ gbà o.
Àjẹmọ́nú ẹ̀ ni. Ṣé wàá rí nǹkan tó máa ṣe fún mi lélẹ̀?
Ẹ ṣeun.
Eléyìí ìwọ náà ni mo bá mú wá.
Ah! Èwo tún lè yí?
Bluetooth ni, you know.
Ah!
You know.
Yín má bì sí kíni.
Tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́ àbí tó bá ń ṣe anything, wàá máa fi gbọ́ orin. Ó dẹ̀ máa múnú ẹ dùn.
Ah! Ẹ tún bèmí náà nù.
Vibe yẹn máa.
Ẹ ṣé o, inú mi dùn o.
Bó ṣe wá wà yìí, ohun tí mo wá ṣe ni pé ṣe mọ̀ pé mo ti ní nọ́mbà ẹ̀.
Àwọn àmọ́ ohun tí mò ń lò rí bóun náà ṣe ṣiṣẹ́ mọ́ra wọn.
Farabalẹ̀. Ṣé mọ̀ pé mo ti ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Ẹ̀yin.
Mo ti connect nọ́mbà ẹ̀ mọ́. So tó ṣe wà ní tí wọ́n kọ́ ní láṣẹ ni pé kò tẹ ibi. Tó bá ti lè tẹ́, ó máa máa play orin, inú ẹ̀ dẹ̀ máa máa dùn. Tí n bá ti wá ń bọ̀, based on ṣe mo ti ní nọ́mbà yẹn, èmi máa pe fóònù ẹ, tí n bá ti pe fóònù ẹ, kíní yìí máa dùn wá kọ́gbà tí mo sọ pé hello, èmi ni o, ó tán.
Ah! Ọ̀dà ẹ jẹ́ n tiẹ̀ yẹ̀ wò ná bóyá.
Ẹ kàn tẹ̀ ń bí. Ọ̀yá gbèsè tó bẹ́ẹ̀.
Ah! Ah! Ẹ ṣé o. Ẹ bá ń jó.
Ọ̀yá pa padà. Tó bá ti wá ń dénú lé immediately, tó ń padà kó gbé sétí.
Kí n gbé sétí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lọ bá àmọ́ ẹ mọ̀ wá pẹ́ o.
So mi ní pẹ́ ẹ̀. Tí má ti ń bọ̀, tèmi bá ti pè ẹ́, o máa gbọ́ pópó pópó tó bá gbọ́ yẹn bá the next voice mi ni.
Nǹkan bá yín sọ̀rọ̀.
Ṣùgbọ́n.
Ọ̀dà kò sí wàhálà yìí sí gbogbo lẹ̀kúnlẹ̀. Ìyún ò ń ṣe nǹkan tó lọ fà báwọn.
Má wọ̀rí, ṣùgbọ́n. Má wọ̀rí.
Ọ̀dà ẹ ṣé gan ni o. Ẹ mọ̀ pẹ́ o.
Má yọjú sí. Ah ah.
Ẹ mọ̀ pẹ́ o.
Má dàrẹ́ ẹ̀ láàmú sẹ́.
Ìní sọ nǹkan kan fún wọn.
Má dàrẹ́ ẹ̀ láàmú.
Àlá ó ti lọ bá wọn.
Bínú bá ṣe ṣí bí ìgbà, ìwọ ìbámọ̀rù ìfẹ́ tí mo ní.
Mọ́mì.
Make sure pé o fọwọ́ ẹ o.
Yes ma.
Bọ́kàn ẹni bá ṣe ṣí, ò bá mọ ohun tí ń gbénú ọkàn mi. Ọpẹ́ mi títí ọpẹ́ ṣe bí òjò ló rọ̀. Yeah. Òjò pa mí má ṣe pẹ̀ni tí mo fẹ́. Òjò á pàgì lápá kan dápá kan sí i. Òjò pàgì lápá kan dápá kan sí i. Òjò dákun pa mí má ṣe pẹ̀ni tí mo fẹ́. Ìfẹ́ ni. Ìfẹ́ ni. Ìfẹ́. Ìfẹ́ ló ń ṣe. Ìfẹ́ ló ń ṣe mí. Ìfẹ́ ni. Ìfẹ́ ni. Ìfẹ́ ló ń ṣe mí o. Ìfẹ́ ni ìjì tí ń jà ní láìro tó lè gbé ni lọ.
What are you doing in my house? Kí ló ṣe mí báyìí? I've told you several times to stop stalking me. Kí ló tún ṣe lé mi? What are you doing here? Ṣó fẹ́ bà tèmi jẹ́ ni? What's your problem?
I'm sorry. My love, my happiness, my joy, my everything. Ìmọ́lẹ̀ mi, òjìjí mi, ẹni bí ọkàn mi. Látìgbà tí mi ti rí ẹ, ọkàn mi ò balẹ̀. So mi ò ní choice. I have to find my way to get in so I can see you.
See me for what?
I want you. I love you. You are my life. You are my everything. Please.
I'm going to scream. Stop coming close to me. Get the hell out of my house!
I can't! But ìwọ ló sọ fún mi náà, ìwọ ló sọ fún mi pé tọkọ ẹ bá ti kú. Yes, ó ní tọkọ ẹ bá ti kú pé máa fẹ́ mi. Now mo ti pa ọkọ ẹ, kí ló tún sọ? Yes. Dẹ̀mọ́ rẹ̀ tí wọ́n síbí mo ti pa ọkọ ẹ. Yes. Mo rí mo dẹ̀ pa. I kill him. So now, what are you talking about? I want you. I want you.
You killed my husband.
Yes, I did. Yes, I did.
You killed my husband.
Yes, because ó gbà ìyàwó mi. You are my wife.
Sydney!
Please don't shout. Má pariwo.
Please don't hurt me.
Please hug me.
Please, please, I beg you in the name of God, in the name of everything you believe in, do not hurt me.
Please. I can't. Never. I can't hurt you. As a matter of fact, anybody tó bá fẹ́ hurt ẹ, máa hurt ẹ nìyẹn. Please, I want you. Please, I love you.
Okay, just stay where you see, Sydney!
Please, I need you. I just want you to hug me, please. All right, please stop shouting.
Sydney!
I can't, because I love you.
Okay.
I can't hurt you. Please hug me. Please.
No, Please.
Calm down. My baby.
Cindy!
Oh my God.
Please don't hurt me, Cindy! Ah! Cindy! Cindy!
Ọmọ mi. It's okay.
Ẹ ṣé gan ọlọ́pàá, ẹ ṣé gan tẹ́ ẹ wá at the right time, ẹ ṣé gan.
Ta ló pọlọ́pàá?
Àwọn oníbọ̀ yìí ni, àwọn oníbọ̀ yìí ni. Ìgbà tèmi gan dé sálẹ̀, mo rí pé rò pọ̀.
My love, olólùfẹ́ mi, ìfẹ́ ayé mi, I told you I'm not gonna hurt you. I love you. I want you.
Shut up!
All I need is you. I'm not here to kill you or hurt you.
Keep quiet! Tó bá tún sọ ẹni tí màá fìbọn fọ́ ẹ lẹ́sẹ̀.
Èèyàn máa burú jù láyà lọ. Ẹlẹ́dàá yóò dà fún yín bí ẹ wò ó.
Where's your love? If you come any.
See ẹ madam, ẹ máa bá wọn station, so tó máa ti wà okay. Ẹni káwọn náà kan join wa. Move. Ẹ ọ̀gá.
Èèyàn ẹ wá tẹ̀ mí, you deceive the woman. Ẹ wá gbé kínní nínú ní mo gbórin, mo sì sọ mo ní ìmọ̀ bá ṣe ń lò.
All right.
Officer.
All right.
One more thing. Please. I need you to take her along with you. Please.
Mami, mami, ìyá mi, mami, èmi ni Sídíkàtù ọmọ yín. You know, the woman no do anything, ṣe nǹkan kan, ṣe nǹkan kan lọ́wọ́ ẹ̀rọ. Ẹ sì sọ̀rọ̀ sọ́dọ̀ ìbò ní bẹ́ẹ̀ náà lẹ́lẹ́fẹ́ gbé fèrè wá, ẹlẹ́fẹ́ surprise mami, sẹ́mi surprise lẹ́lẹ́fẹ́
Hey, keep shut! Stand up! Officer, take.
Stand up! Tẹ̀lé wọn.
Iná yóò sẹ̀wọ̀n rí. Ìgbọ́ rírí ẹni náà ẹlẹ́kí gbórí dáadáa dáadáa. Sídíkàtù wọ làkọ̀kọ́ tí ó sẹ̀wọ̀n rẹ̀ mo dáná. Mo dá yẹn pàṣẹ.
Sorry, sorry. Ìyàwó ní jẹ́ ṣó máa lọ ṣáwà. Hmm? Sorry, sorry. I'm here for you, yeah? I'm here. Everything will be fine.
Mrs. Boluwatiwe, you are welcome.
Thank you, sir.
Mo appreciate pé honor invitation mi. God bless you. I know you are passing through a difficult time. I give you my word, this phase will pass.
Thank you, sir.
Orúkọ tèmi ni Adetokunbo Smith. I'm a psychologist and I work under the state government healthcare service. Àwa máa ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ báyìí. Oríṣiríṣi ẹ̀ la dẹ̀ máa ń treat. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé ní ìbẹ̀rẹ̀ ó máa ń jọ care, àwọn èèyàn kì í mọ̀ pé mental issues ni. Títí títí tó máa fi dìgbà tó dangerous. Ètò ṣe ọkùnrin tá à ń sọ yìí gangan, Mr. Demon, òun gangan la máa ń pè ní obsessive compulsive disorder, OCD.
That is obsession.
Yes, madam.
Tiwi, rántí pa sọ.
Yeah.
Madam, obsession is real. Very real. Bẹ́ẹ̀ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ó máa ń bọ́ sí extra care, extra support lójú obìnrin. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ò ṣe kí mọ̀ pó léwu. Because gbogbo nǹkan tóbìnrin fẹ́ nìyẹn. Ó ní ìpele tó máa ń dé kó tó dípò léwu gan-an. As a matter of fact, àwa gan ò kì í tètè fún ọ ní medical care àti medical treatment until tá a bá rí pé ó dérò ìpele yẹn, because ọ̀pọ̀lọpọ̀ máa ń rí manage. Irú tí Mr. Damien yìí, it's really out of hand, and that is why tó fi dérò stage yẹn. Ṣé wàá rí tó bá ti débẹ̀ yẹn, they are deadly and dangerous. I'm sorry you lost your husband.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́. But why me? I mean, Ṣé bókàn ṣe máa ń pick anybody nìyẹn? Because I don't even know this guy.
They do. They do. It's actually a love at first sight. Ṣùgbọ́n tó bá ti kọ́kọ́ ṣẹlẹ̀, lóòótọ́ ni ìfẹ́ níní máa wà nínú ọkàn wọn. Ṣùgbọ́n àìsàn tó ṣe wọ́n ní ọpọlọ yẹn ló máa lẹ̀pọ̀ mọ́ tí wọ́n máa fi ṣe láṣejù. Àṣejù yìí gangan òun ni àrùn tó ń ṣe wọ́n. That is why we say they are obsessed. Over support, over love, over caring. Madam, it is dangerous and deadly.
So doctor, please, how can I overcome this?
Okay.
Ṣé tó bá jáde kúrò ní hospital yín, kó tún ní máa lé mi kiri?
Don't be so blind to see beyond the physical. The clouds floating by, the sky so clear and blue. Planets in their orbit, the moon and the sun. Such a perfect harmony. This is true love. People say love is blind, but I disagree. I say infatuation is blind, 'cause love is all seeing. Ìfẹ́ ni, ìfẹ́ ló ń ṣe mí o.
Wọ́n rò pé wèrè ni. I am coming back for you, my love. Bí Olúwa ti wí.
Even if you go wrong, I won't complain. Bínú bá ṣe ṣí bí ìgbà, ìwọ ìbámọ̀rù ìfẹ́ tí mo ní. Bọ́kàn ẹni bá ṣe ṣí, ò bá mọ ohun tí ń gbénú ọkàn mi. Ọpẹ́ mi títí ọpẹ́ ṣe bí òjò ló rọ̀. Yeah. Òjò pa mí má ṣe pẹ̀ni tí mo fẹ́. Òjò àpàgì lápá kan dápá kan sí i. Òjò pàgì lápá kan dápá kan sí i. Òjò dákun pa mí má ṣe pẹ̀ni tí mo fẹ́. Ìfẹ́ ni